Sàlàkọ́ ní àrùn ọpọlọ ní Gbadebo Rhodes fèsì ọ̀rọ̀ tí Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ sọ. Olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú LP, ìyẹn Ọ̀gbẹ́ni Gbadebo Rhodes-Vivour, ó ti fún òṣèré tíátà obìnrin nì, ìyẹn Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, lésì ọ̀rọ̀ ẹ̀ tó sọ lọ́sẹ̀ tó kọjá. Ọ̀gbẹ́ni Gbadebo sọ pé oníkébékébé ni Ọ̀gbẹ́ni Káyọ̀dé àti pé ó lè gbàbọ̀dè fún èèyàn nítorí bó ṣe ń jẹ nínú orò ló ń jẹ nílé egúngún làwọn ṣe gbapò lọ́wọ́ ẹ̀. Gbadebo wá jẹ́ kó yé àwọn èèyàn pé Káyọ̀dé ní àrùn ọpọlọ tó sì máa ń bẹ̀ẹ́ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí tí kì í bá ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe máa sọ pé òun Káyọ̀dé ló fún òun ní tíkẹ́ẹ̀tì láti dupò sípò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú LP. Ó tẹ̀síwájú pé bí Káyọ̀dé ṣe máa ń ṣe nìyẹn àti pé ó lè di ọ̀la kó tún kó ẹrù ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú LP. Ó wáá sọ pé ọ̀rọ̀ Folúkẹ́ kò jọ òun lójú rárá nígbà tí ọkọ rẹ̀, ìyẹn Káyọ̀dé, jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú LP, ṣùgbọ́n tíyàwó ń gbárùkù ti olóyè Bọ́lá Tinubu tó jẹ́ ààrẹ tí wọ́n fìbò yàn. Gbadebo wá sọ pé ibẹ̀ ló ti yẹ káwọn èèyàn mọ̀ pé kò sí ìṣọ̀kan àti ìfẹ́ láàrin Káyọ̀dé àti Folúkẹ́, àti pé àwọn méjèèjì kò mọ ohun tó kàn ju gbogbo ẹ̀ lọ. Gbadebo ti fún Folúkẹ́ lésì ọ̀rọ̀ ẹ̀ lọ́sẹ̀ tó kọjá tó sì sọ pé alágànná ni ọkọ Folúkẹ́, bẹ́ẹ̀ ni kò yẹ ní èèyàn tóun lè máa bá tàkùrọ̀sọ rárá, nítorí òun kọ́ ló fóun ní tíkẹ́ẹ̀tì láti dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú LP rárá.